Kì í fọ́ọ̀jì. Ọlá ò fọ́ọ̀jì, counselor. Stop matching. Counselor, he forced me here. He forced me here. Let me talk.
No, counselor, báwo ni ọmọlúwàbí, human being, we go to the toilet and we use the toilet and not flush, counselor?
Kí ló ṣe bí o gbé mo lọ toilet mi ò flush? Àti mo flush kò lọ. Ṣé mi mo èmi?
Fẹ́ problem àti ìyàwó.
Bọ́láwo kí irú rubbish wo ni?
I'm still praying o. I'm still in the mood of prayer o.
Kí ò jí láàárọ̀, mo fẹ́ kí ọkọ mi pẹ̀lú good morning. Kọ́kọ́ máa gbẹ́nu sá kí mí nìyẹn sí. No. Ah, Kọ́lá ti sọ.
Look at you and the misto. Ọlọ́run. Ọlọ́run máa mind your mouth.
Èwo ni mind my speech? Ọjọ́ ni mo sọ ṣe pé òkú ẹ̀ máa ń sùn, ó máa ń ka ẹ̀ lára.
Is it not the you bring that one into this case? 52, 52, 52.
My eternity, oh, ọba mi ẹ kì í fi bí ṣe. In you alone I put my faith. I put my faith in you. In you alone I put my faith.
Ẹ pè é kí n gbọ́. Ọlọ́run ìyanu, oníṣẹ́ ìyanu, àbínibí ìyanu, ó dàgbà lọ́nà ìyanu. Ẹ pè é kí n gbọ́. Ọlọ́run ìyanu, oníṣẹ́ ìyanu, àbínibí ìyanu, ó dàgbà lọ́nà ìyanu. Ee, ó bá ìjì wí, ìjì gbọ́, ìjì gbọ́ tirẹ̀. Ó bá òkun wí, ó bá òkun wí, òkun pa lọ́lọ́. Ó lé ẹ̀mí èṣù jáde lára wèrè kádàrà lọ́jọ́ sí. Ó dé tí padà fẹ́lẹ́, ó dé tí padà fẹ́lẹ́ tí. Ọlọ́run kéékèèké tí wọ́n bọ̀, mélòó nínú wọn ló lè ṣe yìí? Nínú gbogbo òrìṣà láyé ń ké pé o, ta ló dàbí rẹ̀ nínú gbogbo wọn o? Ta ló dàbí rẹ̀? Ta ló dàbí rẹ̀? Nínú gbogbo òrìṣà láyé ń ké pé, ta ló dàbí rẹ̀?
Bóyá mo ní bàbá gbọ́pẹ́ wa. Bàbá gbọ́pẹ́ wa. Bàbá gbọ́pẹ́ wa. Gbọ́pẹ́ wa. Lórí gbogbo wa tí bẹ níbí níbí, ẹ ṣé Olúwa. Lórí gbogbo àwọn tó ń lo dátà wọn fún wa kákàkiri gbogbo àgbáyé, àyìnbó Olúwa. Lórí gbogbo àwọn tó máa ń ṣe ẹ fídíò wa kákàkiri gbogbo èèyàn, ẹ ṣé Olúwa. Lórí gbogbo àwọn tó ń lò láti gbọ́wọ́ Mósè wa sókè, àyìnbó Olúwa. Níbikíbi tó bá wà dórí ẹ mú. Tó rẹ́dì, bóyá bàbá gbọ́pẹ́ wa. Gbọ́yìn wá. Gbọ́yìn wá. Lórí gbogbo wa pátá, ẹ ṣé Olúwa. Lórí gbogbo wa pátápátá, àyìnbó Olúwa. Ọlọ́run tí ò gbà káyé gbókùú ọmọ káwa mọ́lé, ẹ ṣé Olúwa. Ọlọ́run tí ò gbà kíbi ó wọlé tọ̀ wá wá, àyìnbó Olúwa. Ẹbí ìbòrìṣè, bàbá gbọ́pẹ́ wa.